Mo gbọ́ lẹ́nu Àṣàbẹ́. Àṣàbẹ́ ní wọ́n ríran kú sí bàbá Ìgbẹ̀jì, bàbá Ìgbẹ̀jì. So wọ́n ní bàbá Àṣàbẹ́ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èèyàn gbọ́dọ̀ kíyèsára tó bá ti jẹ́ pé bóyá àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run rán àwọn ni pé kí wọ́n rí ikú kó dẹ̀ wá sí ìmúṣẹ, but tán àwọn bá rí rere kó má ṣe, so kéèyàn tètè múra. Bí àwọn náà ló sọ àsọtẹ́lẹ̀ pé á win cup, cup ọ̀tán ti gbé wá Àbújá. Tí èèyàn bá ń báyàn jà, kó ń ṣe bí kó kú.
Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀.
So ṣe rí bí èyí tí wọ́n ń ṣe, Bíbélì dẹ̀ sọ Isaiah 5:20, ó ní pé ègbé ni fẹ́ni tó pe rere ní ibi àti ibi ní rere. Ṣe rí wọ́n ti dé kòríta tó yẹ wípé mo fẹ́ lè sọ pé bàbá yìí ò mọ ohun tó jẹ́ rere mọ́ àti búburú. Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá máa fi ìṣubú wa ṣayọ̀.
Ee, àmín o, àdúrà ńlá.
Kọ́ máa fi ìṣubú wa rẹ́rìn-ín, kọ́ máa fi ṣayẹyẹ, kọ́ máa fi gòkè. Ṣe rí ohun tí èmi ń rí lọ́rọ̀ Prophet Tibetan yìí? Ẹ ti interview mi tí mo sọ̀rọ̀ léwu. Ohun tó ṣe ní láàánú. Ìdí ni wípé number one, ṣé lẹ́yìn ìgbà tẹ́ni yìí ti kú tán, ayọ̀ wo ló wà ń bẹ̀ wípé gẹ́gẹ́ bí wòlíì, èèyàn rí èèyàn kò fẹ́ kú, ó dẹ̀ rí kó dẹ̀ kú, ó dẹ̀ ń yọ̀ lórí ẹ̀ wípé Ọlọ́run pè ẹ́? Ṣé tí gbogbo kéèyàn gbogbo àìmọye ìran tá a ti rí, mo rí ìran bẹ́ẹ̀ nìkan tó yẹ pé state nǹkan tí mo rí yẹn, in fact, ẹ̀rù bà mí ní ohun tó Ọlọ́run fi hàn. Mo ní láti máa pe àwọn tí mo lè pè pé ká ré kinní ìdánù lórí ẹ̀. Ohun tó jẹ́ rere àti búburú ni eléyìí, ó yẹ kí wọ́n keep ẹ̀, kò tí ẹ̀ yẹ kán gbé jáde rárá. Number one, ẹni yìí, èmi ṣe findings mi lé lórí ẹni yìí nínú research mo lẹ́yìn ìgbà tẹ́ni yẹn kú ni mo mí nu. Ẹni yìí jẹ́ ẹni tó jẹ́ Redeem member tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ó fi owó ẹ̀sìn Ọlọ́run ni. Tó bó tiẹ̀ jẹ́ wípé ó kọ́lé, ó kọ́ gigantic building tí owó yín ló fi kọ́. Bí èèyàn bá lówó, dandan ni kó gbádùn ayé kó tó lọ gbádùn ọ̀run. So kí wàá ní ogun tó wà ń bẹ̀ wípé ẹ ó kówó jẹ, ó sì kí sí EFCC gbé àbẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di EFCC tẹ wá ní pé ikú ló kàn, ẹ rí ikú, ó dẹ̀ kú. Anyway, ó ti kú, ó ti kú ná. Ṣùgbọ́n àdúrà lèmi àtúgbà fáwọn èèyàn, kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn kò wòlíì tí wọ́n rí ikú yìí táwọn èèyàn dẹ̀ kú yìí, kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn, kí olúkálukú múra sọ́rọ̀ rẹ̀. Tí wọ́n bá ti rí ikú sí ẹ, tètè múra, torí àmọ́ tí wọ́n fi ń pa àwọn èèyàn tó yẹ pé wọ́n ń ṣògo lórí ikú yìí, torí ọ̀rọ̀ wọn ò yé mi.
Ee, gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé o.
Kò bẹ́ẹ̀ ni Ọlọ́run kò sólùwọ̀n ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe wípé kó ṣe kí ni, kó ronú pìwàdà. So gẹ́gẹ́ bí wòlíì, you have to pray, you have to intercede. Olúwa má jò kú, Ọlọ́run ṣàlẹ̀ ẹni. Bí mo dẹ̀ ṣe ń wò, from what I read, it is nǹkan tó pa ẹni, it is generational. So ó túmọ̀ sí pé ilé yẹn, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, nǹkan kan pa ọmọ ológo. So ìdí nìyẹn tó fi mọ ẹ rí i pé nínú fọ́nrán ṣe pé àwọn ẹni tẹ́ bẹ̀rẹ̀ nípa ogun, a gbọ́dọ̀ máa gbàdúrà. Tó bá gún òkè tán, mo sọ fáwọn ọmọ ìjọ, mo ní òkè òsì fọ̀lẹ̀. Tó bá gún òkè tán, gbogbo èèyàn tó wà lókè kọ́lé yẹn, ẹranko wà ń bẹ̀, sèbé wà ń bẹ̀, kìnìún wà ń bẹ̀, ejò wà ń bẹ̀, wọ́n lè poró sí ẹ lára. Tó bá lágbára, wọ́n á já ẹ bọ́ àbí kí wọ́n pa ẹ́ dànù. Kò ń ṣègbà tí ìṣẹ̀lẹ̀ yóò ti ṣẹlẹ̀ ni wọ́n sọ àsọtẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ náà gbèwé jáde.
Náà gbé jáde náà, wọ́n á ṣe fídíò ẹ̀ kí gbogbo ayé lè fìdí ẹ̀ múlẹ̀.
Kí ná ṣé bí àwọn náà ló sọ àsọtẹ́lẹ̀ pé á win cup, cup ọ̀tán ti gbé wá Àbújá. Kò fẹ́ ká nípa láyé, kò dá wa sófò òfò, kò dá wa fún asín. Tó fẹ́ ká nípa láyé bọ̀, tó bá wá tó bá gẹ̀rẹ́ sí ara wọn ní jó nípa o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 Tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni náà tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá ti lè yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Èyí gan ni mo fi ń kí yín lọ́tọ̀ lọ́tọ̀ pé ẹ kú dídí àsìkò yìí lára ọ̀tọ̀ o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín, wòlíì ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá a dárúkọ yín kẹ́ ẹ sì kí àwọn tó wò yín.
Orúkọ mi ni Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Àjíǹde Kristi, Kúkúmọ̀dá, Ìbàdàn. Olúwa kó bùkún fún yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ ní orúkọ Jésù.
Ọ̀rọ̀ kan ti dá wùwọ́wù sílẹ̀ o lójú òpó ayélujára níbi tí oríṣiríṣi comments tó ń jẹ jáde lẹ́yìn ìgbà tí wòlíì MKO Tibetan tó jáde tó ka àwọn nǹkan tó wà nínú ìwé ọlọ́dọọdún àbí nǹkan tí wọ́n máa ń ṣe yẹn, àwọn ìwé prediction book àbí kí náà burúkú ẹ̀. So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kà jáde nínú ẹ̀ ni wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà báǹkì kan tó jẹ́ ti Access Bank, pé àtòun àti mọ̀lẹ́bí ẹ̀ o, wọ́n fún red card nínú ayé, wọ́n ń lọ nìyẹn, pé wọ́n á kú. Ó sọ tàwọn èèyàn míì bẹ́ẹ̀ náà. Bákan náà, ó mẹ́nubà ọ̀rọ̀ ti football, ìyẹn ti AFCON tó kọjá yìí, pé Nàìjíríà ló máa wà nípò kínní, Côte d'Ivoire máa tẹ̀lé, South Africa máa pò kẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí àsọtẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ mú un látọ̀dọ̀ ti CEO ti Access Bank. Lẹ́yìn ìgbà tí ẹni yẹn kú tán tó ń ti mọ̀lẹ́bí ẹ̀ níbi
Ṣe lẹ́yìn yẹn náà gbé àsọtẹ́lẹ̀?
Lẹ́yìn ẹni wọ́n wá jáde, lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tó ṣe wá jáde, wọ́n wá ṣe fídíò lórí ẹ̀. Àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sọ pé irú èkó ikọ̀ ṣénu yín ń dùn sí irú nǹkan báyìí ni, àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì. Ṣùgbọ́n ìlú ẹ̀gàn lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́yìn ẹlòmíì. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú ò lẹ fi wò?
Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá máa fi ìṣubú wa ṣayọ̀.
Ẹ àmì o, àdúrà ńlá.
Kọ́ máa fi ìṣubú wa rẹ́rìn-ín, kọ́ máa fi ṣayẹyẹ, kọ́ máa fi gòkè. Ṣe rí ohun tí èmi ń rí lọ́rọ̀ Prophet Tibetan yìí? Ẹ ti interview mi tí mo sọ̀rọ̀ léwu. Ohun tó ṣe ní láàánú. Ìdí ni wípé number one, ṣé lẹ́yìn ìgbà tẹ́ni yìí ti kú tán, ayọ̀ wo ló wà ń bẹ̀ wípé gẹ́gẹ́ bí wòlíì, èèyàn rí èèyàn kò fẹ́ kú, ó dẹ̀ rí kó dẹ̀ kú, ó dẹ̀ ń yọ̀ lórí ẹ̀ wípé Ọlọ́run pè ẹ́? Ṣé tí kéèyàn gbogbo àìmọye ìran tá a ti rí, mo rí ìran bẹ́ẹ̀ nìkan tó yẹ pé state nǹkan tí mo rí yẹn, in fact ẹ̀rù bà mí ní ohun tó Ọlọ́run fi hàn. Mo ní láti máa pe àwọn tí mo lè pè pé ká ré kinní ìdánù lórí ẹ̀. Mo ní láti máa pe àwọn tí mo lè pè, mí lè get through sẹ́ni yẹn, mo mú pé àwọn tí mo lè pè, mo gbàdúrà tó yẹ kí n gbà pé kò ń bí èèyàn bá ń bá yàn jà, kò ń ṣe bí kò kú.
Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀.
So ṣe rí bí èyí tí wọ́n ń ṣe, Bíbélì dẹ̀ sọ Isaiah 5:20, ó ní pé ègbé ni fẹ́ni tó pe rere ní ibi àti ibi ní rere. Ṣe rí wọ́n ti dé kòríta tó yẹ wípé mo fẹ́ lè sọ pé bàbá yìí ò mọ ohun tó jẹ́ rere mọ́ àti búburú. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá mọ ohun tó jẹ́ rere àti búburú ni, eléyìí ó yẹ kí wọ́n keep ẹ̀, kò tiẹ̀ yẹ kán gbé jáde rárá. Number one, ẹni yìí, èmi ṣe findings mi lé lórí ẹni yìí nínú research mo lẹ́yìn ìgbà tẹ́ni yẹn kú ni mo mí nu. Ẹni yìí jẹ́ ẹni tó jẹ́ redeem member tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ó fi owó ẹ̀sìn Ọlọ́run ni. Tó bó tiẹ̀ jẹ́ wípé ó kọ́lé, ó kọ́ dìjà gidigidi, tí owó yín ló fi kọ́. Bí èèyàn bá lówó, dandan ni kó gbádùn ayé èkó tó lọ gbádùn ọ̀run. So kí wàá ní ogun tó wà ń bẹ̀ wípé ẹ ó kówó jẹ, ó sì kí sí EFCC gbé àbẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di EFCC tẹ wá ní pé ikú ló kàn, ẹ rí ikú, ó dẹ́kun. Anyway, ó ti kú, ó ti kú ná. Ṣùgbọ́n àdúrà lèmi àtúgbà fáwọn èèyàn, kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn kòkòrò wòlíì tí wọ́n rí ikú yìí, táwọn èèyàn dẹ̀ kú yìí, kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn. Kí olúkálukú múra sọ́rọ̀ rẹ̀. Tí wọ́n bá ti rí ikú sí ẹ, tètè múra, torí àmọ́ tí wọ́n fi ń pa àwọn èèyàn tó yẹ pé wọ́n ń ṣògo lórí ikú yìí, torí ọ̀rọ̀ wọn ò yé mi.
Gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé o.
Kò bẹ́ẹ̀ ni, Ọlọ́run kan sólùwọ̀n ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe wípé kó ṣe kí ni, kó ronú pìwàdà.
So gẹ́gẹ́ bí wòlíì, you have to pray, you have to intercede. Olúwa má jẹ́ ó kú, Ọlọ́run ṣàánú ẹni. Bí mo dẹ̀ ṣe ń wò, from what I read, it is nǹkan tó pa ẹni, it is generational. Torí wọ́n ní first born ẹni yẹn, I think wọ́n ní pé 1997 or so ni bàbá lose the first born ìdílé yẹn, ni bàbá yẹn sọ pé náà sọ pé àwọn lose the first born ìdílé yẹn. So bí ẹni yìí ló jẹ́ bí superstar wọn báyìí. So ó túmọ̀ sí pé ilé yẹn, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, nǹkan kan pa ọmọ ológo. So ìdí nìyẹn tó fi mọ ẹ rí i pé nínú fọ́nrán ṣe pé àwọn ẹni tẹ́ bẹ̀rẹ̀ nípa ogun, a gbọ́dọ̀ máa gbàdúrà. Tó bá gún òkè tán, mo sọ fáwọn ọmọ ìjọ, mo ní òkè òsì fọ̀lẹ̀. Tó bá gún òkè tán, gbogbo èèyàn tó wà lókè kọ́lé yẹn, ẹranko wà ń bẹ̀, sèbé wà ń bẹ̀, kìnìún wà ń bẹ̀, ejò wà ń bẹ̀, wọ́n lè poró sí ẹ lára. So tó bá lágbára, wọ́n á já ẹ bọ́ àbí kán pa ẹ́ dànù. So ìdí nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá ń lọ church sà, kó rí wípé òun lọ lóòótọ́. Tó bá dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run, jọ̀ọ́, dípò oníwòlíì, máa gba ìtọ́ni, máa gbàdúrà. Àdé mo dẹ̀ gbàdúrà fún gbogbo àwọn ìjọ tá a ní kí wọ́n jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa ṣiṣẹ́, káwọn ẹ̀bùn ẹ̀mí kó máa ṣiṣẹ́, àwọn alásọtẹ́lẹ̀ kí wọ́n máa ṣiṣẹ́. Nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́, wọ́n á rí ibi tó ń bọ̀ báyìí ni o, ìrìn àjò báyìí má lọ o, nǹkan báyìí má ṣe o. Tó bá dẹ̀ jẹ́ pé time ẹni yẹn ti tó ni tó, Olúwa mọ̀ ju gbogbo wa lọ. Ṣùgbọ́n kò sí wòlíì tó gbúdọ̀ máa fi ikú pé òun rí ikú, ẹni yẹn dẹ̀ kú, tó yẹ kó máa fi ṣayọ̀yọ̀. Ohun tó yẹ ká ṣe ni wípé ká reach out, ká kìlọ̀. Tá a bá ti kìlọ̀ bẹ́ẹ̀, irú eléyìí ní kò ń ṣègbà tí ìṣẹ̀lẹ̀ yóò ti ṣẹlẹ̀ ni wọ́n sọ àsọtẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ náà gbèwé jáde.
Náà gbé jáde náà, wọ́n á ṣe fídíò ẹ̀ kí gbogbo ayé lè fìdí ẹ̀ múlẹ̀.
Kí náà ṣé bí àwọn náà ló sọ àsọtẹ́lẹ̀ pé á win cup, cup ọ̀sán ti gbé wá Àbújá. Ṣe rí kí bàbá yìí kàn kíyè sára jàre. Ah, ah. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ wípé àní gba cup. Lẹ́yìn gbogbo ìgbà tó sọ àsọtẹ́lẹ̀ pé a máa gba cup rádà, a máa ṣe, wọ́n tútù jáde ń sọ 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 tí wọn ò gbúdọ̀ wọlé pé ó dà pé nǹkan ti ń ṣẹlẹ̀ ni. Èèyàn ò gbúdọ̀ nígbéraga lórí asán. Wọ́n ti ń nígbéraga lórí òfo. Bàbá, ẹ kíyèsára.
Tọ ẹ máa fẹ́ kẹ́ ẹ tún torí ẹ mẹ́nu bọ̀rọ̀ kan fẹ́rẹ́fẹ́ wípé tán máa rí iná kú sẹ́nìkan, àfi kò náà tètè ṣe kí ni?
Ah, kó múra ni. Mo gbọ́ lẹ́nu Àṣàbẹ, Àṣàbẹ ní wọ́n ríran kú sí bàbá Ìbejì, bàbá Ìbejì. So wọ́n ní bàbá Àṣàbẹ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èèyàn gbúdọ̀ kíyèsára. Tó bá ti jẹ́ pé bóyá àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run rán àwọn ni pé kí wọ́n rí ikú kó dẹ̀ wá sí ìmúṣẹ, but tán àwọn bá rí rere kó má ṣe, so kéèyàn tètè múra.
Ah, ọ̀rọ̀ rẹ o.
Tó bá jẹ́ pé iṣẹ́ tí wá wọ́n gbé lé wọn lọ́wọ́
Ẹ ṣùgbọ́n nígbà míì wà, ẹ má bínú ọ̀rọ̀ ni mo sọ yìí, tó jẹ́ pé oníkálukú ló ti ní ìgbà àti àsìkò àti àlàkalẹ̀ bí ó ṣe lò ó. Ok, fún àpẹẹrẹ, Jésù Kristi nínú Bíbélì gan, ó ní ọdún tó kù, kò darúgbó kó tó kù. Àkọsílẹ̀ bí wọ́n ti ṣe sọ pé bí òun ṣe máa rìnrìn àjò ayé ẹ̀ ni, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fulfill nǹkan tó wáyé láti wá ṣe. Ìgbà míì wá, ikú ẹlòmíì náà, lérò tèmi, ó lè jẹ́ pé sí ìmúṣẹ bí Ọlọ́run ṣe sọ pé kó wá lò ó, Kó wá parí iṣẹ́ rẹ̀, ṣó fulfill tó yẹ kó fulfill.
Ó ti parí iṣẹ́ tiẹ̀.
Ìyẹn jẹ́ number one. Téèyàn bá rí i pé àsìkò ti tó rẹ́ni máa lọ, nígbà míì èmi lérò bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé bí àsìkò ló tó fún nǹkan míì. So nítorí ìdí èyí, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, àwọn tí ọjọ́ wọn ò tí wàá tó tí wọ́n sọ bẹ́ẹ̀ fún, àwọn ọ̀nà wo ni wọ́n lè gbé gbà? Torí ẹ ti ní kí wọ́n múra sọ́dọ̀ ara wọn, àwọn ọ̀nà wo wá ni wọ́n lè gbé gbà láti bọ́?
Irú ìjọ wa báyìí àti gẹ́gẹ́ bí ìpè tọ́lọ́run pè mí tí ó dẹ̀ fi lé wa lọ́wọ́, tí a bá rí ìránṣẹ́ èèyàn tó jọ mọ́ bẹ́ẹ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí àdúrà, á gbàdúrà sínú omi, màá dẹ̀ fún wọn ní àwọn sáàmù kan tí wọ́n máa kà. Bóyá ìwọ náà dẹ̀ ti ń lálàá tó ń rí ikú, tó rí àwọn tó ti kú àbí nǹkan kan, torí pé wọ́n ń pè ẹ́, ó lè pè á sọ sáàmù tí wàá kà, ìyẹn bẹ́ẹ̀. And at the same time, ṣe rí ti aspect wípé time téèyàn bá ti tó bá ti tó, kò ti tó, kò sí nǹkan tí kò sí iṣẹ́ téèyàn lè ṣe sí. Kókó ibẹ̀ ni wípé ìwọ náà tó wá wá sáyé, ò lè túra, ò gbúdọ̀ túra lẹ̀. Kó rí wípé o ṣe gbogbo ohun tí Olúwa ní pé kó o ṣe, kí ni wàá ṣe, kó o tó sọ wípé o lọ, kó o nípa, torí gbogbo èèyàn tọ́lọ́run dá ló fẹ́ ká nípa láyé.
Fẹ́ ká nípa láyé.
Ó fẹ́ ká nípa láyé. Kò dá wa sófò òfò, kò dá wa fún asán. Tó fẹ́ ká nípa láyé, bọ́ tó o bá wá tó bá gẹ̀rẹ́ sí ara wọn ní jó nípa o. Ìdí nìyẹn tí mo fi ní pé a gbúdọ̀ kí èsì. For example, ẹnìkan sọ àsọtẹ́lẹ̀ pé àwọn bàbá nínú Olúwa, Mo fẹ́ lọ síbẹ̀ yẹn pé àwọn bàbá ní Olúwa bí àwọn bàbá Kúmúyì, àwọn bàbá Oyèdépò, ààrẹ Adébóyè, pé kan nínú wọn máa kú lọ́dún yìí àbí nǹkan kan. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ rí wípé àwọn ọmọ wòlíì nínú ìwé àwọn ọba kejì, nígbà tí wọ́n mọ̀ pé Elijah ń lọ, wọ́n sọ fún Elisha pé ọ̀gá ẹ ń lọ lónìí. Ọmọ wòlíì làwọn náà, ó túmọ̀ sí pé ẹ̀bùn kan náà ti ń ṣiṣẹ́ nú ayé wọn. Wọ́n ti rò pé ó ti tán, ọ̀gá tí ó ti dàgbà, ó ń lọ náà nìyẹn, àwọn làwọn máa di the next champion. Gẹ́gẹ́ bí ọmọ torí ẹ̀ bá correct, torí ẹ̀ pé o ò lè lálàá pé bàbá ẹ̀ máa kú, wàá máa dunnú pé o ti mọjọ́ tí bàbá ẹ̀ máa lọ, tí orí èèyàn bá sì pé. Ṣé kò yé yín sà?
Àgbọ́yé.
Tí orí èèyàn bá sì pé, tí nǹkan mi ò sí ńbẹ̀.
Kì í sásìkò tó yẹ kó máa dunnú.
O gbúdọ̀ wàá tún máa tẹ̀ pé bá mi tún ṣe kí ni dá bàbá ẹ̀ sí. Ó jẹ́ mi kàn fẹ́ rọ àwọn èèyàn ni pé whatever, àwọn bàbá wa nínú Olúwa ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti pé 7 tó ti ṣe, ohun tá a nílò láti máa gbàdúrà fún wọn ni pé kán parí iṣẹ́ yìí, kán parí ẹ̀ sébùté ògo, kán parí ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò sí àdúrà wa kan tó lè dá wọn dúró tákòókò wọn bá ti tó, tí wọ́n bá ti ṣe ohun gbogbo iṣẹ́ tí Ọlọ́run rán wọn láti wá ṣe. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ọmọ, ó àgbọ́dọ̀ máa yọ̀ wípé o mọjọ́ tí bàbá ẹ̀ fẹ́ kú, kó o lè rí ogún rere gbà, kó má bàa gba òfo. Àwọn ọmọ wòlíì wọ́n gba òfo lọ́jọ́sí nítorí pé àwọn ń dunnú pé bàbá ń lọ, wọn mọ̀ pé ó sì ní nǹkan táwọn fi gbúdọ̀ gbà lára bàbá. So kó ọ̀rọ̀ wa má dàbí, especially àwọn ránṣẹ́ Ọlọ́run bíi tèmi báyìí, pé àwọn bàbá yẹn wọ́n ń lọ, òfin rò pé ó fẹ́ di superstar lójijì. No, kó ọ̀rọ̀ ẹ̀ má dàbí ìgbà pé o mọ̀fo orí, o gbúdọ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí ìwọ náà lè ṣiṣẹ́ dé kòríta tí wọ́n ṣe dé yẹn, kí ìwọ náà lè gbàdé o.
Àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ kan, irú bí Prophet Tibetan ṣe bọ́ síta tó sàn jáde tó sọ̀rọ̀ gbogbogbà, àwọn èèyàn ní káyé lè rí wọn ni. Ẹ̀yin náà báyìí, ìfọ̀rọ̀wánilẹ́nuwò là ń ṣe pẹ̀lú yín yìí. Ọ̀pọ̀ ẹlòmíì náà, iṣẹ́ ẹlòmíì ò ní máa gbé à gbogbo ń tán sọ, èmi kan lè rí wọn náà ni. Ẹ gbọ́.
Ẹ Bíbélì gan sọ, Jésù Kristi ó ní òkìkí rẹ̀ sì kàn káàkiri ilẹ̀ náà. Ṣẹ́rí lórí nǹkan tó wà nílẹ̀ yìí, tá a bá wò ó, a ó rí wípé ohun tí ó ń ṣẹlẹ̀ láyé báyìí nísìnyí wípé íńtánẹ́ẹ̀tì la fi lè reach out sí àwọn èèyàn. Ó láwọn kan tí Ọlọ́run ti ṣètò wípé nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi ni wọ́n á bọ́. Tí mi ò bá gbìyànjú láti rí wọn, báwo ni màá ṣe rí wọn? Tó yé yín sà? Ó ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé Ọlọ́run ti yà sọ́tọ̀ wípé lágbájá o ni mo yàn gẹ́gẹ́ bí wòlíì yín o, tàmẹ̀dò ni mo yàn gẹ́gẹ́ bí wòlíì yín o. So gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ jókòó ní century tá a wà yìí, a gbọ́dọ̀ sa ipá wípé ká reach out sí àwọn tó yẹ kó gbọ́ wa. Ṣùgbọ́n nǹkan tó kàn wá ń bẹ̀ nìyí, a gbọ́dọ̀ ṣe é wípé kí wọ́n kàn mọ̀ wá lásán láì ṣe wípé lórí ìpè tí Ọlọ́run pè wá láti mú èrè bá orúkọ Kristi. Tó yé yín sà?
Àgbọ́yé.
Torí wípé gbogbo eré ìje yìí, a gbọ́dọ̀ mú èrè bá Kristi ni o.
Kì í ṣe fún tara wa.
20,000 people ló wá síjọ mi ní kíní kan ní
100 million ní.
Gbogbo ẹ̀ ni wípé ṣó mú èrè bá Kristi? Ṣé mi ò borúkọ Ọlọ́run jẹ́? Ṣáwọn ènìyàn tó rí tèmi lọ máa sin òrìṣà? Mo ti rí wòlíì tí wọ́n pè pé kó wá wó òrìṣà, ohun tó mú débẹ̀ náà kò yàtọ̀ sí òrìṣà. Mo ti rí olóṣèlú tó pè mí tó ní wípé ohun táwọn bá lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run kò yàtọ̀ sí olúgbòhùn táwọn bá lọ sọ́dọ̀ àwọn tìbí. Àwọn ohun tó ń bani lọ́kàn jẹ́. Tó ìwọ tó ń fi ara ẹ hàn, ohun tó wà ń bẹ̀ ni wípé torí Kristi náà fẹ́ kí òkìkí wa kó tàn, ó wà ní Bíbélì, ṣùgbọ́n fún ògo Kristi ni o, kò ṣe fún ara wa.
Tó ó dà, ẹ ṣeun. Ẹ jẹ́ á máa sẹ́nuró lápá abẹ yẹn náà. Màá fẹ́ kí ẹ fi àwọn ọ̀rọ̀ kan síta ní ṣókí.
Ọ̀rọ̀ tí mo fẹ́ fi síta ní àkókò yìí náà ni wípé omi ohun tí ò ń là kọjá, o lè bọ́, o lè gba ìtúsílẹ̀. Nítorí Bíbélì fi hàn pé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ ló nílò láti gbìyànjú láti mọ̀, wàá dẹ̀ rí ìtúsílẹ̀, wàá dẹ̀ rí òmìnira.
Ó lè pè, a ó jọ gbàdúrà, wàá dẹ̀ rí wípé ọ̀nà máa là, ogun yẹn máa ṣẹ́, torí kò sí ogun kan tí kò lè ṣẹ́. Kò dẹ̀ sí Lásárù tó wà ní ibojì tí Ọlọ́run ò lè jí jáde tó gbé dìde padà. Ó sọ egungun gbígbẹ, ó sọ di àyè padà. So má rò wípé bó ṣe máa bá a kú nìyẹn. Ọ̀nà sì wà, ọ̀nà àbáyọ sì wà. Jésù sì ń gbani, nítorí wípé Bíbélì wípé tí èmi ni agbára, tolúwa ní agbára. Gbogbo àwọn tó halẹ̀ mọ́ ẹ̀yìn, mo wí lórúkọ Olúwa, wàá borí wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ bá a dárúkọ yín.
Orúkọ mi ní Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Àjíǹde Kristi, Kúkúmọ̀dà, Kájọrẹ́pọ̀ nìbàdàn. Olúwa kó bùkún fún yín.
Ẹ bá a pe nọ́mbà yín náà.
08116038917, 08116038917.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ jájọ pàdé ní comment section. Ẹ pín fídíò yìí gan o fáwọn ẹlòmíì, ẹ bá wa pín dáadáa. Ẹ má wàá gbàgbé pé ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí Bembeyeke Comedy. Àwọn nǹkan tó panilẹ́rìn ló wà ńbẹ̀ fún ìgbélárugẹ àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá ni. Ó sì dùn yùngbàyùngbà. Ẹ gbìyànjú kẹ́ ẹ tẹ̀ wò, kẹ́ ẹ subscribe fún wa ńbẹ̀. Gẹ́gẹ́ bí MC yín tó dáńtọ́, iṣẹ́ wa ni. Ẹ má gbàgbé pé ẹ̀yin fẹ́ kíyàn kan fún tọjọ́ bí, birthday chant oríṣiríṣi, gbogbo ẹ̀ náà ara iṣẹ́ wa ni. A mọ rírì yín púpọ̀, ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Now here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips. Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much Or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kolape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì tó ń lọ níwọ̀n ayé. Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.